Bí a ṣe máa sọ̀rọ̀ ródóródó sọ́mọ. Ìgbà tí èmi àti Babaláoyè tá a jọ sọ̀rọ̀ níjẹta, wọ́n ní fún mi, Tọ́pẹ́ ló yé ìdí tó fi ṣe tó ṣe yẹn, òun ló yé. Babaláoyè mọ Sọjí Àlàbí torí ìgbà yẹn ó máa ń wá sọ́dọ̀ wọn, ó máa ń wá ṣe ò pé sound engineer àbí nǹkan ni wọ́n pè sí Tọ́pẹ́, sí Tọ́pẹ́ Àlàbí, ìyẹn Sọjí Àlàbí. Àǹtí Tọ́pẹ́, àǹtí Tọ́pẹ́ ló dẹ̀ máa ń pè wọ́n. Gap wà láàrin wọn. Sọjí Àlàbí, ó ga ọ. Ibi tí Babaláoyè náìsì tó, aṣọ tí ò bá wọ̀ mọ́, Sista Tọ́pẹ́ ń kó, ó ń kó fún Sọjí Àlàbí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, jáde kó wá já wa pé Sọjí Àlàbí ò wọ aṣọ Ọláoyè rí. Ṣé a máa ní Láoyè? Ṣe mọ̀ fáwọn obìnrin tabalẹ́ni tó ń súnmọ́ wa pé a fẹ́ jáde, àwọn ọkọ mi kò wélé mọ́, ya gbà ilé tí ẹ̀ kéré fún, ó ra ilé ó kéré, tó máa kó fún Sọjí Àlàbí ìgbà náà. Ìgbà tó kúrò tí wọ́n kọ́ mọ tó gbọ́mọ lọ, gbogbo táàbúrò wọn sọ yẹn òótọ́ ọ̀rọ̀ ni. Àwọn tó mọ̀ mí nínú film marketers, wọ́n mọ̀ mí dáadáa. Níjọ́ wọn bá ẹgbẹ́ yọ bá yọ̀ mí kún LTV 8, wọ́n ṣe celebration ni àwọn táwa mẹ́lọ́jọ́ náà. Ṣe máa rántí ayé grab your copy, àwọn tó wà nínú sinimá yìí, Àlàdé Arúmirẹ́, Ìyá Rainbow, Ìrètí Ọ̀gọ̀gọ̀, Túnjí Kúrá má sọmọ nínú sinimá yìí yóò máa jáde o. Ẹ ti rántí tí àǹtí Ṣọlá Adédèjì tó mọ̀ polówó. Mo ń ṣe program ní MITV. Celebration was ó lágbára díẹ̀ níṣẹ́ fẹ́mà náà máa ń pè tá a máa ń jókòó sí ní LTV 8 lọ́dún náà náà. But nǹkan tó pọ̀ ṣẹlẹ̀ ni wípé nǹkan tèmi ń rí ni wípé ìgbà míì máa ń wà bóyá Sista Tọ́pẹ́ rò bí wípé ètò máa mú kí Ayọ̀míkún tètè ṣe mọ̀ kó lo ògo orúkọ tó wà mẹ́, according to nǹkan tí Babaláoyè said, and I quote, wọ́n nígbà táwọn gbọ́ pé ó change orúkọ, kì í ṣe táàbúrò sọ tí mo gbọ́, and I quote, àwọn ránṣẹ́ pé wọ́n dẹ̀ dárúkọ àwọn mákẹ́tà bíi méjì tó wà níbẹ̀ lọ́jọ́ náà táwọn ń bínú. Táwọn ń bínú pé ah, ó ṣe máa ṣe bẹ́ẹ̀. Tọ́pẹ́ dẹ̀ bẹ̀bẹ̀, ó kúnlẹ̀, wọ́n ní káwọn máa bínú pé ah, torí visa ni lóòótọ́, torí visa wọ́n ṣe sọ, wọ́n máa yọ kẹfà. Mo wá bẹ̀rẹ̀ sí í bínú, mo ní ah, but ẹ̀yin ṣe wá fi gap lẹ̀ báyìí, ẹ̀yin àtayọ̀mídé, ó yẹ kí ah, wọ́n ní kì í ṣe wípé àwọn ò kì í bá Ayọ̀mídé sọ̀rọ̀ rárá rárá o. Ayọ̀mídé mọ̀ páwọn ni bàbá ẹ̀ o. Wọ́n ní but the only thing, game kan tí Tọ́pẹ́ máa ń gbá táwọn ọmọ ibi tó fẹ́ já sí lélẹ̀ ni wípé táwọn bá ti ní àwọn báwo la ṣe máa rọ́mọ bá sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ bá sọ̀rọ̀, ṣé màá máa pè é kí n tó bọ́ ọmọ mi sọ̀rọ̀ ni? Wọ́n ní wọ́n máa send number kan pé à, ojoojúmọ́ ló ń sọ fóònù nù, ó tún sọ fóònù lórí ẹ̀jẹ̀ tún gbà mí ni wọ́n tún fún wọn ní sim. Moment yẹn táwọn bá ti tún pè pé à, ó máa ẹ máa rí pè lọ́la, tó bá ti tún pè bí ẹ̀mí ló kan, nọ́mbà yẹn ò ti ní lọ mọ́. Àwọn àtúnyẹ à, nọ́mbà yẹn ò máa tún lọ mọ́. Wọ́n ní tó bá tún yá, tún send nọ́mbà mi, just like that, just like that, just like that. Láyé ìgbà yẹn, Adé screen, ṣé Adé screen àbí nǹkan wọ́n jọ LTV 8 gbà yẹn, ó yẹ kẹ́ mọ̀ gbà yẹn, ṣé Adé screen àbí nǹkan. Wow. Wọ́n ní sọ máa ń change numbers.
Ìgbà táwọn jẹ́ alága ní bíi 2008, wọ́n ló mú Ayọ̀míkún wá sọ́fíìsì àwọn làwọn ti wà nù meeting àwọn marketers, àwọn ní chairman marketers gbà yẹn ní film marketers ní Nàìjíríà gbà náà. Wọ́n làwọn ṣe meeting ní Ìdúmọ̀tà. Wọ́n ní wọ́n dúró for hours. It was even after the meeting, wọ́n làwọn lọ sí Èkó, àwọn ní láti drop wọn àti Ayọ̀míkún ní toll gate lọ́jọ́ náà, and they spoke at length. Wọ́n sọ̀rọ̀ ní ìmọ̀ pé ti late. Mo wá béèrè pé ó dáa, ṣé ìyá ti sọ pé ẹ̀ kì í sọ̀rọ̀ ni? Wọ́n làwọn máa ń sọ̀rọ̀. Wọ́n ní fà ní ọdún yìí gan, àwọn ti reach out sí Ayọ̀míkún, táwọn ti pray fún ṣe gbogbo ẹ̀. Ìgbà wọ́n lẹ́yìn àti Tọ́pẹ́ jọ sọ̀rọ̀ last. Wọ́n nígbà táwọn gbọ́ pọ́ ṣèyàwó fọmọ, táwọn á rí pictures, táwọn rí gbogbo ẹ̀, àwọn dẹ̀ send àwọn pictures yẹn, àwọn send ẹ̀ padà sí. Ah, ó ga ọ tọ́. Wọ́n ló sọ pé "Thank you, sir." Wọ́n láwọn bá gba blocking. Láàárín ọkọ àtìyàwó, arábìnrin Tọ́pẹ́ ó lè fi arákùnrin yẹn sílẹ̀ nítorí pé ṣe pé nígbà tí àti Àṣàbí ṣàlàyé, wọ́n ní Babaláoyè ti ní ẹnìkan tó ń fẹ́ before then. Yes, but well, kàn feel pé ọkùnrin ní Láòyè, you cannot control him. That is what I want you to know. Wọ́n lè gentle o, but he is a man of himself. So kì í dẹ̀ ṣe wípé arákùnrin ò dẹ̀ lè máa travel máa tẹ̀lé arábìnrin yìí ò lè Aláàjì onílàjì bàbá Ọláoyè kò lè máa tẹ̀lé Tọ́pẹ́ Àlàbí bí Sọjí Àlàbí ṣe ń tẹ̀lé káàkiri. Ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ orin tó ń ṣe ó lè ṣe rí? Arábìnrin Tọ́pẹ́ Àlàbí ló mọ ìdí tó fi kúrò, because gbogbo gbà yẹn, àwọn marketers, film marketers lówó gan ní Nàìjíríà. Fẹ́ kẹ́ mọ̀, wọ́n lówó gan ní Nàìjíríà. So kì í ṣe nítorí pé owó dẹ̀ láti advertise iṣẹ́ yẹn ó ṣe problem yẹn ló kéré jù nínú tí Láòyè lè ṣe, but is a man, so kì í ṣẹni tó dẹ̀ lè fi iṣẹ́ tó máa bá náà ṣiṣẹ́ tiẹ̀ tá máa tẹ̀lé obìnrin pé ó fẹ́ lọ play mi kan, ó fẹ́ máa play mi kan. Mi ò mọ reason o, èmi kàn sọ nípa àwọn nǹkan tí mo mọ̀ nípa ìrìn àjò yẹn nìyẹn. Ẹ̀kọ́ wo la wá rí kọ́ ń bẹ̀? Ẹ̀kọ́ tá a rí bẹ́ẹ̀ kọ́ wẹ́ pé ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, tí ọkọ bá tọkọ bá ń ṣe dáadáa, ẹ máa fi rere, ẹ máa fi san rere kún. Jẹ́pẹ́ àwọn ọkùnrin míì wá wọn máa bá dọ̀mọ́ wọn tiẹ̀ ní wọn tiẹ̀ mọ̀ bọ́mọ ṣe yà ọ̀tọ̀ ní case àwọn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi rere, ẹ jẹ́ ká máa fi san rere. Ṣé wàá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Èmi kàn gbà ládùúrà wípé bí wọ́n ṣe ń pìtàn fáǹtì Dúpẹ́ Jáyésinmi ń sìn pé kì í ṣe ọmọ bàbá Jáyésinmi, kọ́lọ̀ wọ́n jẹ́ kí wọ́n pìtàn fún Ayọ̀míkún níbi tó ń lọ yẹn. Bí ilé ayé ṣe rí nìyẹn. Nígbà tó bá pìtàn fún, yóò padà sílé bàbá ẹ̀. Nǹkan táwọn èèyàn kì í mọ̀ ni wípé àwọn ìgbésẹ̀ yẹn ó risk díẹ̀. Dẹ̀ tí gbogbo aráàlú, gbogbo èèyàn ti ẹ̀mọ̀, tí gbogbo èèyàn ti gbẹ́nu sí dá sí dá sí dá sí, Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nínú ìdílé tó lọ. Kọ́lọ́run má jẹ́ kó rí tí wọ́n fi pàtàn sí, tí wọ́n fi "Hey Betty Song, you're welcome." Bẹ́ẹ̀ ni wọ́n mo bank wọn ò jọ fẹ́ra wọn tọkọtaya nígbà náà. So ṣé baby mama lẹ máa pè? But they were living together gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. So it's one of those things. Mo kàn fẹ́ kí àwọn obìnrin kákọ̀ kẹ́kọ̀ọ́ níwọ̀n yẹn pé ká máa wà very careful pẹ̀lú irú ìgbésẹ̀ yẹn, nítorí wípé àánú àwọn ọmọ yìí ló máa padà ṣèyàn nígbà tó bá dọjọ́ iwájú, nígbà tó bá lọ ń pa ìtàn lé wọn. Bọ́mọ ò bá sì bá tàn á bá àrọ́bá, yóò bá sì ní àrọ́bá ní bàbá tán. Ìyẹn lórí ọ̀rọ̀ yẹn.
So n tó wu Àǹtí Tọ́pẹ́ lè Àǹtí Tọ́pẹ́ ṣe. Arákùnrin yẹn ló lọ́mọ, òun náà dẹ̀ mọ̀, gbogbo family wọn mọ̀, wọn lè sọ pé wọn mọ̀ ẹni tó lọ́mọ. Gbogbo ènìyàn ló mọ̀ àtàwọn tí ò mọ̀ wọn. Ṣùgbọ́n gbà mí máa ń wọ obìnrin lè máa fi pẹ̀ irú ẹni yìí, mi ò má ipò kéré sí mi in as much tí bá ti lè achieve nǹkan tí mo fẹ́. Oníkàkùn ló láfojúsùn pé n tí mo fẹ́ rèé. Bóyá ó rí nínú arákùnrin Sọjí Àlàbí tó dẹ̀ go, tó dẹ̀ lọ pẹ̀lú ẹ̀. So Ọlọ́run ló mọ̀. Ìyẹn ò ń ṣe big deal, ìyẹn is not a big deal. Nǹkan tó bá wù èèyàn lè lọ fún yẹn, yẹn kọ́ ni big deal. But káwá tó pààrọ̀ orúkọ ọmọ, ká tó pààrọ̀ ọmọ, káwá tó gbọ́ ọmọ bà fọ́sùn, ìyẹn ni ò dáa. Ká ní ẹ bá tiẹ̀ sọ pé òkè bàbá èèyàn, ó lè jẹ́ bàbá èèyàn kó kọrin pé bàbá mi lélẹ́yìí nǹkan kan jọ wọ́n tiẹ̀ fẹ́ mọ́ wọn wọlé. Ó yẹ kí wọ́n jẹ́ pé bàbá ọmọ gangan ló mọ́ ọmọ wọ ṣọ́ọ̀ṣì. Tó bá tiẹ̀ jẹ́ pé ó ṣe gbogbo engagement, wọ́n ṣe gbogbo pẹ̀pẹ̀rẹ́, ọjọ́ tó fẹ́ fọmọ lé ọkọ lọ́wọ́, ká tiẹ̀ wá rí pé bàá yẹn kò sí bó ṣe lè burú tó, bàbá ẹni bàbá ẹni á máa jẹ́. Àdúrà ni kẹ́ jẹ́ ká máa fi ràn ìdílé yẹn lọ́wọ́, kọ́lọ́run má jẹ́ kí èyí tí wọ́n fi pàtàn kó ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú. Ìdílé Láòyè, mo gbà ládùúrà pé kò ní bàjẹ́. Ìdílé Sọjí Àlàbí kò ní bàjẹ́. Ìdílé Ayọ̀míkún, ilé ọkọ tó lọ, ilé ọkọ náà ò ní bàjẹ́. Ọlọ́run á fààyè gbà á. Apọ́kùnrin àbíró á bí obìnrin àbíyè. Ẹ̀kọ́ làwa kàn fi ń kọ́ tó wà nínú tá a rí. Ẹ̀kọ́ ọbẹ̀ làwa mú dání káwọn obìnrin ṣọ́ra wa. Ní tó máa mú controversy wá, tó máa jẹ́ káwọn yóò máa sọ̀rọ̀ báyìí bàbá bàbá, ẹ jẹ́ ká ṣọ́ra obìnrin nítorí tọ́lọ́. Ẹ jọ̀ọ́, kò sí tó máa ṣe gbogbo wọn, but ọgbọ́n ọlọ́gbọ́n la fi ẹ̀mọ̀ lẹ́yìn máa fi ń ṣàríkọ́gbọ́n. Kọ́nà má jẹ́ kí tí wọ́n fi ìtàn àmọ́ bank ìtàn yóò lè parẹ́ bẹ́ẹ̀ ni, but àwa ṣáà ti mọ̀ bó ṣe rí. Tó bá dọjọ́ iwájú, dáadáa ni ó máa wà nínú ábídí lágbára náà, kò ní sí wàhálà. Ẹ jẹ́ ká ṣàgbàdúrà pé kò ní sí wàhálà, ẹ jẹ́ àfimọ́ bẹ́ẹ̀. So lórí ọ̀rọ̀ yẹn, obìnrin, ọwọ́ obìnrin ló kù sí. Àwọn obìnrin, kẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Bí ọkọ bá ṣe dáadáa, ẹ má disgrace ọkọ yẹn, ẹ má fọkọ ṣẹ̀sín, torí pé tí obìnrin bá ń wúwà báyìí, tí ọkùnrin fẹ́ràn ọmọ tó ń try láti sọ pé ọmọ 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 láti ṣe gbogbo nǹkan tẹ́ bá jẹ́ kó ṣe, kẹ́ wá ti ní plan pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣeré àti ń jayé àwọn ọmọ máyé àdèrọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn. Àwọn obìnrin ní kẹ́ jẹ́ ká ṣọ́ra. Ẹ má máa jẹ́ ká ṣe nǹkan tó máa mú ọ̀rọ̀ ìtàn wá fáwọn ọmọ tí wọ́n mọ̀ sí wọn létí, tọ̀rọ̀ ọ̀rọ̀ ìtàn máa lọ pọ́nmọ bàbá rà èèyàn tó bàbá àrọ̀bá yóò bá tàn. Mo bẹ̀ yín, àwọn obìnrin, ṣé ìwà kan, àwọn ìwà kan wà tá a lè wo. Ẹ wo orú ọba tó ṣèyàwó fún ọmọ lọ́jọ́ kìnìún àná, tó ní pé kí ìyá ọmọ wà, ìyá ọmọ pariwo pé wọ́n bẹ́ǹjọ ṣe bó sì respect ẹ̀, bó ti ṣì ní kó wá tó yẹ pé wọ́n máa fi dígẹrẹ orí wọn ṣàní kó jókòó síbẹ̀. Àmọye ọkùnrin àbíyàwó gan tẹ́pẹ́ máa relegate tí ò ṣojú ṣe ẹ̀ nígbà tẹ́ bá fẹ́ ṣèyàwó, tẹ́ máa relegate ẹ̀, tó dẹ̀ máa wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ti relegate ẹ̀. Bá o báwo obìnrin bá lọ ń wúrú wà báyìí, gender mi, tá a bá ti ń wúrú wà báyìí, àní jẹ́ káwọn ọkùnrin ó máa bá wa tọ́mọ. Wọn á ní ìtò kúkú èyí tó rẹ́ni tó tọ́mọ ń jọ́kì náà lọ, kí ló ṣẹlẹ̀ sí ìta bá kúkú ṣe iná sìn, àmọ́ tí ìyá ẹ̀ máa ṣe lọ́jọ́ iwájú ni. Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká fi san dí dáadáa, ká fi san, ká má ṣèkà fáwọn ọkọ wa. Bóyá o fẹ́ rí o, ò fẹ́ mọ́ o, tó bá ṣe dáadáa, fi dáadáa san dáadáa fún un. Yóò lóòótọ́, torí Yorùbá ní àṣà àti ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá yín, gender mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa. Bàbá Láòyè, èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run tí ì bá ṣe èèyàn dáadáa, máa sọ. Àwa mọ̀ wọ́n dáadáa ni, a mọ̀ wọ́n gidigidi gidigidi, a mọ̀ wọ́n gan, èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run Elédùmarè á tún bá mi lọ́ra ẹ̀mí wọn, wọ́n á dàgbà, wọ́n á dògbò dáadáa dáadáa, wọ́n á dàgbà dáadáa. Yes, ẹ jẹ́ kí wọ́n ní let's respect our traditions and values. Yes, you are very right, Mobank. God bless you all. Ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ Àǹtí Dúpẹ́ Jáyésinmi. Tó bá di July 12, Àǹtí Dúpẹ́ máa pé 64 years. 60 years ago, 63 ni wọ́n ṣe last year. This year, Àǹtí Dúpẹ́ máa clock 64 tó bá ti di July 12. Dúpẹ́ Jáyésinmi, Àǹtí Dúpẹ́ Jáyésinmi, ah, èmi àti wọ́n ṣe sọ̀rọ̀ lónìí.
You see, there is one thing I want you to know nípa Àǹtí Dúpẹ́ Jáyésinmi. Who is Dúpẹ́ Jáyésinmi? Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ohun tó bá kọjú sẹ́nìkan á mọ̀ kẹ̀yìn sẹ́lòmíì bí ìlú gángan. Ṣe nígbà tí èmi mọ Àǹtí Dúpẹ́ Jáyésinmi, àwa tá a jọ rẹ̀, tá a jọ máa ń rìn gbà náà, àti tá a máa ń kóra wa kiri, tá a jọ máa ń fàǹtí Dúpẹ́ ṣe yẹ̀yẹ́ gángbà yẹn, torí Ọlọ́run jogún bàkásì fàǹtí Dúpẹ́. Èmi, Ṣeun Adébóyè, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ ọ̀rẹ́ mi, lady kan ti wà ní presenter náà, ló ti wà ní Ọ̀ṣun State nsìn, ṣé lóṣogbo, Dásọ́lá Alápẹpẹ, òun náà wà ń bẹ̀, àti Ṣadé Ọládẹ̀jọ, ó rẹ̀ pé Ṣadé Àjàlá ló ń jẹ́ nsìn, tó ti marry, tó ti change orúkọ. Ṣe rí gbogbo wa yẹn, ah, n tá a fi ojú Àǹtí Dúpẹ́ Jáyé, tá a fi ojú Ìkébè Super wọn tá a fi rí. Who is Dúpẹ́ Jáyésinmi? Dúpẹ́ Jáyésinmi jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó máa ń kọ́ ọmọdé mọ́ra, ó máa ń kóyàn mọ́ra, ó wà very very friendly. Dúpẹ́ Jáyésinmi jẹ́ ẹnìkan tí ò mọnú bí. Tó bá ń bínú báyìí, tá a bá ti fò lé lẹ́yìn báyìí, a máa máa du ẹ̀yìn ẹni pé mi mo máa jókòó síbẹ̀, ó yá gàndí, ó yá gàn, ẹyẹ gẹ̀yìn gẹ̀yìn. Ah, very nice, very nice woman. Dúpẹ́ Jáyésinmi jẹ́ ẹnìkan tó jẹ́ wípé tó bá gbé nǹkan dání báyìí, tó bá fẹ́ jẹ́ báyìí, a lè máa gbà mọ́ lọ́wọ́ tán. Dúpẹ́ Jáyésinmi, èèyàn kan tó jẹ́ wípé mo fẹ́ wo kí n wò bóyá mo lè rí èèyàn kan tàbí méjì pè tó máa sọ̀rọ̀ nípa Adérónkẹ́ Òṣòdì, God bless you, tó máa sọ̀rọ̀ irú èèyàn wo ni Dúpẹ́ Jáyésinmi jẹ́. Sister Dásọ́lá Lẹ́pọ̀ is okay, ahẹ́n, lọ́ṣogbo, ọ̀rẹ́ mi ni. Ẹ jẹ́ kí n wò bóyá mo bá lè, ẹ jẹ́ kí n wò bóyá mo máa ní Dásọ́lá gan pè wọlé tó wà lóṣogbo, àbí ẹ jẹ́ kí n pè wọlé. Èmi àti ìsọ̀rọ̀ báyìí, tó bá lè gbé kọ̀, èèyàn ní tó máa ń pààyàn ṣeré gan, èèyàn ní tí ò kí ń fojú pààyàn rẹ́, èèyàn ní kí ṣe pàǹtí yẹn lówó. Torí àwọn ṣe wò pé kì í ṣe pàǹtí Dúpẹ́ ní owó, ṣùgbọ́n ó kó gbogbo èèyàn mọ́ra, kò dẹ̀ sí nǹkan tó wà ní ọwọ́ ẹ̀ tí ò lè fi sílẹ̀. Ìyẹn Dúpẹ́ Jáyésinmi. So gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mi ì gbọ́dọ̀ parọ́ fún yín, mi ò mọ̀ ní ìmọ̀ aspect yẹn. Inú Àǹtí Dúpẹ́ dá, yes, àwọn tó mọ̀ Àǹtí Dúpẹ́ á sọ fún yín pé she's just too wonderful. Last year, orí social media mo ti rí pé wọ́n ṣe birthday pé, ah, Àǹtí Dúpẹ́. Mo wá lọ pè wọ́n, mo ní, ah, mo ní Àǹtí Dúpẹ́, mo ní ẹ ti yá 63. Mo ní Àǹtí Dúpẹ́, mo ní ẹ ti ń dàgbà o. Wọ́n ní ò serious, ṣé wọ́n dúró sójú kan ni? Mo ní, à, ṣé mi náà ti ń dàgbà? Mo ní àpọ̀jù àǹtí mi 63 kè, báwo lẹ ti ṣe tẹ fi yá sáré pé she's in Ayékalẹ̀ bẹ́ẹ̀ ní area. Ah, she's a very good sister. Ó mọ̀ pé yóò mi mọ̀ kò kọ́lẹ̀, ó ní ògbé Ìdásọ́lá. That is Aunty Dúpẹ́ for you. She's just too wonderful. Ẹ tó bá mọ Dúpẹ́ Jáyésinmi, ẹ gbàgbé ẹ. So other side tí mò ń gbọ́, mi ò mọ̀ gbogbo àwọn nǹkan tí ìlàkọjá tí Àǹtí Dúpẹ́ là kọjá lórí pé kí wọ́n lè dọlọ́mọ láyé, àwa náà mọ̀ díẹ̀ nínú ẹ̀.
Èèyàn dáadáa ni wọ́n jẹ́. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú family wọn, àrílì tí ì rí ìmọ́lẹ̀ yẹn dáadáa. Ní téèyàn ò bá sì tí ì rí yàn tí ì gbọdọ̀ gbẹnu gbẹnu sí i. Ọ̀rọ̀ yẹn ti ó sì ṣòro dá sí. A ò tí ì rí rí ìwádìí ṣe dáadáa. Bóyá nígbà tá a bá tún continue nínú iṣẹ́ ìwádìí wa, ó ṣeé ṣe kárí àwọn ọ̀rọ̀ kan tó máa dàbí update, tó tún máa yàtọ̀ sí tèmi mọ̀ táwa mọ̀, torí mo ti mọ̀ àti Dúpẹ́ sìn, at least ó ti ju 20 years lọ tí akínú jẹ́ 20 tá a ti jọ wà, as in tá a ti jọ wà gan, tẹ́ pé tá a máa ń dààmú wọn gan. Ìgbà yẹn Dásọ́lá Alápẹ̀pẹ̀ gan ṣì ń kọ́ṣẹ́ lọ́dọ̀ Alhaji Gbóyèga Lawal tó wà nìbàdàn kó tó di pé ó lọ sí Òṣogbo rárá rárá. So but it is well, the Lord is our strength. Ṣé wá rí, ṣé mọ̀ wípé nínú ọ̀rọ̀ àti Dúpẹ́ Jáyésinmi, mo kàn fẹ́ káwọn èèyàn kan dí kinní kan, kinní kan wá sí mi lọ́kàn. Àwọn mọ̀lẹ́bí tó jáde tí wọ́n sọ̀rọ̀ Jáyésinmi Jáyésinmi yìí, kì í ṣọmọ bàbá àwọn, kì í ṣọmọ kinní kan bọ̀. Mo fẹ́ káwọn ìdílé yẹn mọ̀ wọ̀ wípé Dúpẹ́ Jáyésinmi ló jẹ́ ká mọ̀ nípa family yìí. Ẹ jáde síta, ẹ̀ ń sọ̀tàn wípé bàbá yín kọ́ ló bí bàbá yín láti kékeré, bàbá yín tí mo sọ́dọ̀ ńgbà wọ́n ti bí báyìí, bàbá yín ló sọ ní Dúpẹ́, ó sọ ní Jáyésinmi. Bàbá yín ti gbà pé ọmọ òun ni, ó dẹ̀ fọn orúkọ yẹn ní dáadáa. Bóyá tí ò bá sí ẹni tó ń jẹ́ Dúpẹ́ Jáyésinmi, ó ṣeé ṣe ká má mọ̀ nípa Jáyésinmi, ká má mọ̀ nípa, because tí wọ́n bá dárúkọ Jáyésinmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa sọ pé Jáyésinmi, ṣé sinimá bàbá Ògúndé ni Jáyésinmi? Sinimá bàbá Ògúndé òun ni Jáyésinmi ló máa kọ́kọ́ lọ, ló máa kọ́kọ́ six nínú brain yìí. Ṣùgbọ́n ká sọ pé ẹni tó jẹ́ káyé tiẹ̀ mọ̀ nípa orúkọ bàbá yín jẹ́ professor ní kíníkan kíníkan, èèyàn mélòó ló mọ̀ pé bàbá yín jẹ́ professor rẹ̀? Bọ̀tẹ́ bá dárúkọ Dúpẹ́ Jáyésinmi, ó gbé orúkọ ìdílé yín ga. Tẹ́lẹ̀ pé bóyá jáde sẹ́ wá sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó tiẹ̀ mọ̀ bí àǹtí yẹn ṣe polówó orúkọ yẹn síta, tó ṣe ta orúkọ yẹn síta, ó ta orúkọ yẹn dáadáa, kò bọ orúkọ yẹn jẹ́. Kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ Jáyésinmi. Bàbá yín jẹ́ lecturer gan, bóyá àwọn student wọn ló mọ̀. Èyí lẹ́yìn ẹ̀ṣẹ̀ jáde tẹ́ sọ pé láyé kinní kan ó jẹ́ lecturer, láyé kinní kan Jáyésinmi, àmọ́ Dúpẹ́ ló jẹ́ ká mọ̀ ìdílé tó ń jẹ́ Jáyésinmi. So whatever tó bá jẹ́ pé bá wà ń bẹ̀, ẹ dákun nítorí ìtọ́lọ́ bọ́rọ̀ bá wà ní court, ẹ̀yin náà ẹ sọ pọ́rọ̀ sì wà ní court sí dìísìn. Tó ẹgbẹ́ lóòótọ́ lọ̀rọ̀ bá wà ní court, kò yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ tó bá wà ní court lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó bá wà ní court, kò yẹ kẹ́ ẹ máa sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n tó yẹ pé nǹkan míì bá tún wà ń bẹ̀, àwọn ọ̀rọ̀ kan awuyewuye kan wà ń bẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ yanjú ẹ̀ nínú ìdílé yín. Ẹ gbìyànjú kẹ́ ẹ yanjú ẹ̀ nínú ìdílé yín. Ó mọ yẹn sọ pé ah, tí wọ́n lè bàbá Awódélé, ẹ bá mi kí ìkan lára àwọn ọ̀gá mi, Ṣeun Awódélé, ọmọ arómi àdúrà wẹ̀ bí òjò. God bless you, Ṣeun Awódélé. My brother, my friend. Ṣeun Awódélé, God bless you. Thanks for joining us on the show. God bless you, Ṣeun Awódélé. Ọmọ arómi àdúrà wẹ̀ bí òjò. God bless you. Thanks for joining us. Kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ Ṣeun ẹ, kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ àgbọ̀n ní Ṣeun, kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ Jáyésinmi, kò sẹ́ni tí ò mọ Ṣeun Awódélé, ó popular o. Kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ Jáyésinmi. Ó ṣe lecturer rí, ó ṣe kinní kan rí, ó ṣe kinní kan. Story mi, Dúpẹ́ Jáyésinmi ló ta orúkọ yẹn síta, òun ló jẹ́ ká mọ̀ ìdílé. Ìgbà tí wọ́n gbé jáde tó sọ pé normally, tó bá jáde tó bá ní Dúpẹ́ Jáyésinmi, kò sẹ́ni tó máa mọ̀ pé wọ́n tó ò bá sọ, tó bá rí léètì ẹ̀ mọ́ Dúpẹ́ Jáyésinmi, kò ní ìwọ Tọ́pẹ́ kinní kan Jáyésinmi, èmi Zainabu Jáyésinmi, kò sẹ́ni tó mọ̀. Tó bá ní kó dárúkọ Jáyésinmi, the only Jáyésinmi tó máa kọ́kọ́ wá sórí àwọn èèyàn ni wọ́n lè yẹ gbọ́ Dúpẹ́ Jáyésinmi is our person. Bó ṣe wà nìyẹn. Tí o bá pe, ẹ jẹ́ kí n pe, ẹ jẹ́ kí ṣé wọ́n dédé ṣe máa sọ̀rọ̀, káwọn èèyàn sọ̀rọ̀, àwọn tó mọ̀, àwọn tá a ti mọ Dúpẹ́ Jáyésinmi more than 20 years, 30 years. I'm telling you this. Tó bá mú kéèyàn mọ̀ yàn láti 90s títí di century tá a wà yìí, ẹgbàá tí mo sọ fún yín, èèyàn alálùbáríkà ni Dúpẹ́. Dúpẹ́ Jáyésinmi, èèyàn dáadáa ni wọ́n. Ẹ wá wò ó bí wọ́n ṣe wá ń pìtàn fún ìyá 64 years.
Dúpẹ́ Jáyésinmi, tó bá di July 12 ló máa pé 64, not 60 táwọn èèyàn sọ. Àǹtí Dúpẹ́ máa pé 64 ní July 12, 2025. Wọ́n wá ń pìtàn fún ọmọ 64 years gẹ́gẹ́ tó 64 wípé bàbá àwọn òun kọ́ ni bàbá ẹ̀, àbúrò bàbá àwọn kinní kan lágbájá ló bí ẹ̀ ló. Tọ́pẹ́ Àlàbí, ǹjẹ́ ọ̀rọ̀ yìí ṣe orí ẹ̀kọ́ kan dìmú ń bẹ̀ fún ọmọ rẹ̀ Ayọ̀míkún lẹ́ni tó lọ gbé fún? Èyí tí í ṣe wípé wọ́n gbọ́mọ ọba fọ́ṣù lélẹ́yìí o, èyí tó jẹ́ pé bàbá yẹn gangan fúnra rẹ̀, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò bàbá ló dìdí adopt ẹ̀ pé ìwọ ọmọ mi lélẹ́yìí, ló sọ lórúkọ, ló ní orúkọ mi lè wàá máa jẹ́ tó tọ́. Not to talk of ẹni tí kìí ṣe pé the same family ni wọ́n jọ wà. Kí mo mọ̀ pé àwọn sisters tó ń pìtàn fún àǹtí Dúpẹ́ yẹn, ìtọ́ bá dàgbà jù wọ́n lè má ju bí 50 years lọ. Mo kàn fi sọ̀rọ̀ ni o. Ẹ máa rí 40 plus, 40, 40 plus, 50 years, ó wá ń pìtàn fún ìyá 64 years. Ṣe rí bí ilé ayé ṣe rí? Ó ní agbára gan. Ẹ fi kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó wà níbẹ̀ mo fẹ́ kẹ́ ẹ dìmú. Ẹ̀kọ́ tó wà níbẹ̀. Èjìdé Ọláoyè, God bless you. Ọmọ náà Rosemary friendship me, you're welcome. Fisáyọ̀ mi kò ní gbàgbé. Ẹ̀kọ́ tó wà níbẹ̀ mo fẹ́ kẹ́ ẹ dìmú. Kì í kàn ṣe pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí ìkànnì yìí kankan máa rẹ́rìn-ín, ká máa láǹgánú sí. Ọ̀tọ̀ ní kó gánú sí, ọ̀tọ̀ ní kó mú ìtúwà fi ṣòdiwọ̀n ayé ẹ̀. Ìyẹn ni wípé kò sí bó wọ́n ṣe lè dàgbà tó, kò sí bí èèyàn ṣe lè pẹ́ nìkan tó, bẹ́ẹ̀ Yorùbá ṣọ́ra wọn padà fi àparí iṣu hàn. Yorùbá tí wọ́n bá sì ń fi àparí iṣu hàn àlejò, wọ́n ní òwe ilé tó lọ ni. Àwọn kan ní ẹ̀yin ọmọ no professor ẹ̀dá o, azeez bàbá ọlọ́run ẹ̀ nice. Alájà Kàfáyà Àṣàkẹ́, ọlọ́run ó kù díẹ̀ káàtó. Kí tó bá wà ń bẹ̀ nínú ìdílé yín, ẹ dákun abẹ́yìn, ẹ lọ yanjú ẹ̀. Tó bá jẹ́ pé àǹtí yìí, tó bá jẹ́ pé ó ti wo àwọn ìwà kan níta tó ti bà orúkọ bàbá yín jẹ́, àwa náà a máa jáde, a máa ṣe kíni, a máa jẹ́rìí sí wípé ọba àkílẹ́dẹ́ tó àṣẹ bàbá rẹ ti ẹ̀kọ́, kílẹ̀ tó wá borúkọ ẹ̀ jẹ́, kílẹ̀ tó bà orúkọ ẹ̀ jẹ́ nínú ayé, kílẹ̀ tó ṣe báyìí. Arákùnrin tó ń jẹ́ orúkọ rẹ̀ ló dẹ̀ bà orúkọ olórúkọ jẹ́, o sì bàjẹ́ fáwọn ọmọ ẹ̀, o sì bàjẹ́ fún kinní kan. Ó yẹ ká máa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àǹtí Dúpẹ́ ò bà orúkọ Jáyésinmi jẹ́. Kò sí ẹni tẹ́ ẹ lè béèrè àǹtí Dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó bá gbé oúnjẹ sílẹ̀ báyìí, gbogbo wa máa ń tọwọ́ bá máa bá jẹ ni. Ẹ sọ bẹ́ẹ̀. Tó bá ra ẹran pẹ́pẹ́, ẹran méjì ló bá wà ní oúnjẹ wàhálà, ó lè mọ̀ ẹyọ kan jẹ, a máa jẹ tán ni, kò sì ní sọ̀rọ̀. Yóò mọ lé wa káàkiri, làwọn náà mọ lé. Bó bá ti bẹ́ẹ̀ nìkan bá ti já bọ́gbà lọ́wọ́ ẹ̀, yóò mọ sáré tẹ̀lé àwa ẹnì kẹta náà mọ lé. Àǹtí Dúpẹ́ lọ jókòó, àní gbé fún yín mọ́. Àǹtí yóò fìgbà kan kò ta wá nù, kò fìgbà kan dà wá nù, kò fìgbà kan lejú sí wa. Bí òrí wa yóò, bí òrí ẹ yóò pè ọ́, yóò sì mọ ṣàdúrà bí a ti pàkọ́ ni. Àdúrà mi ni wípé kọ́lọ́run kó ṣèrìn àjò ẹ̀ ní rere. Lóòótọ́, tá a bá ní ká sọ̀rọ̀, àǹtí Dúpẹ́ ní tí ojú ẹ̀ rí nínú níbi ọmọ ní ilé ayé, ó gbìyànjú o. Ó gbìyànjú. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń wá ọmọ, ìwàkuwà ní ọmọ wa, bóyá ara ẹ̀ lọ́mọ wà, kí ló tún dé? Àwọn èèyàn tún ní kò rí bẹ́ẹ̀, kíní kan báyìí ní ká. Àǹtí Dúpẹ́ try. Ayé òkàn tí ìwà lajú bóyá rẹpẹtẹ báyìí, káyé kó yajú báyìí ni. If not so, ká ní gbogbo ìgbà yẹn gan téèyàn tiẹ̀ ti gbọ́n ju gbogbo àǹtí Dúpẹ́ ọmọ 64 years, ṣé kò yẹ kó kéré jù kó lọ́mọ 45 years àbí kó lọ́mọ bẹ́ẹ̀ ni 64, àlẹ́ yẹ kó lọ́mọ 40 years, ó kéré jù. Ṣùgbọ́n àwa ìlọmọ wọn.
Mo lè sọ fún yín, àṣedúró tán bí ọmọ Dúpẹ́ Jáyésinmi ni. Wàláì, àdúró tán bí ọmọ Jáyésinmi. Torí àwọn ìrìn àjò kan wà, kò sí bá a ṣe kọ́tà ní dárúkọ Dúpẹ́ Jáyésinmi nínú àwọn èèyàn tó kó. Àwọn kan bẹ nínú àwọn òṣèré orí tíátà yẹn táwọn àgbò fẹ́ súnmọ́. Ẹgbẹ́ tí ṣe ń sọ ká fẹ́ ṣe ṣó fẹsọ̀rọ̀gbà, ká máa wá guest wọn ò bí dá kágbà tí kẹ́ni àkápẹ́ àǹtí Dúpẹ́ kọ́ wá lóun wò wá. Àǹtí mi tẹ́ bá ti gbọ́ ẹ̀lọ́, àǹtí Dúpẹ́, ìmọ̀lẹ́ wà? Mo wà ní meeting women's wing ní ayé ìgbà yẹn, wọ́n tí mo ṣe tampan, ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà láyé ANTP. Ẹ mọ̀ bọ̀ wá, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ wá ní, ẹ mọ̀ bọ̀ wá nínú LTV, nínú LTA Ìbàdàn. Ẹ wọnú, ẹ wọnú ilé, ẹ wọnú ilé. Àní bàbá, my godfather, how are you, sir? Àǹtí Dúpẹ́ máa bọ̀ ní kíkú sọ pé àfọ̀ ní kankan yóò mọ sáré ẹ̀yìn ọmọ ẹ̀ lọ́mọ jẹ pa mí. Àǹtí Dúpẹ́ ìdí ìlọ́mọ jẹ, ọlọ́mọ jẹ pa mí, ẹ̀jẹ̀ máa ká mi láyà sókè, ẹ̀jẹ̀ máa ní kí n má pọ̀, kí ló dé, kí ni mo tún ẹ̀jókòó, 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 ó yá mi pọ̀ bóyá yá ẹ fọwọ́. Àǹtí mi máa ó máa kò ní fẹ́, àǹtí mi ò kí ń fẹ́ kí dèyàn ó bàjẹ́. Always support, ó máa support career wa ni látilẹ̀ tọ́nà fi jẹ́ ká jẹ́ èèyàn lónìí. Ṣùgbọ́n tó bá kọjú sẹ́nìkan, Yorùbá ní àmọ́ kẹ̀yìn sílò ní ibi ìlú kankan. Àwọn mọ̀lẹ́bí yẹn mi ò lè sọ pé bóyá wọ́n parọ́. Nǹkan tó yé yé mi sí tí mo rí òun la sọ yìí. Ṣùgbọ́n tíṣe ẹ̀ bá ìwádìí bá tún wá lọ síwájú sí, tá a bá tún wá rí nǹkan mi tó wà contrary to tá a mọ̀, á jẹ́ kẹ́ ẹ gbọ́. So èmi ò ní fẹ́ dánikẹ́ni lẹ́bi. Ọ̀rọ̀ ìdílé wọn ni, ọ̀rọ̀ family wọn ni. Ṣùgbọ́n nǹkan kan tèmi kan fẹ́ kán dìmú ni pé arábìnrin yóò bà orúkọ wọn jẹ́ níta débi wípé a wà sọ wípé ah, ìwà tó wù yìí, ó ti bà orúkọ bàbá yín jẹ́. Torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, bàbá mi kò ní gbàgbé bẹ́ẹ̀. Torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, indirectly, ẹ sọ directly o, indirectly ẹ ti pàǹtí lọ́mọ àlè. Ọlọ́run ní tẹ́ sọ nìyẹn. Ṣùgbọ́n adúpẹ́, kì í ṣe pé kò mọ bàbá ẹ̀. Bàbá yín fúnra rẹ̀ ló adopt láti èyí náà sọ pé láti kékeré, daddy ló fún lórúkọ, daddy ló ní kó fún lórúkọ tó ń jẹ́. Bàbá yẹn ló fún ní orúkọ tó ń jẹ́ Jáyésinmi. Ká wá sọ pé ńgbà tí àǹtí yìí wá bẹ̀rẹ̀ sí di gbajúmọ̀, kó wá mú orúkọ bàbá yín, kó wá já kúrò ńbẹ̀, kó wá nígbà òun náà fẹ́ máa jẹ́ orúkọ bàbá ti tòun. Ẹ bá máa ẹ àwọn kan sì jáde tí wọ́n sọ pé ẹ̀rí ìkà ló ṣe o, daddy wa ló fún lórúkọ nígbà kíní kan nǹkan wá ní pé bàbá kú tó lọ pààrọ̀ orúkọ. Ànígbà tá àǹtí gan lọ ní oko, kò pààrọ̀ Jáyésinmi. Ọlọ́run mo bá gbọ́, Ọlọ́run akọ wa mọ̀ ṣe lórí ọ̀rọ̀ Jáyésinmi nìyẹn. So by July 12, àǹtí yẹn máa pé 64 years, and I'm telling you, àdúró tán. Ọlọ́run Elédùmarè á bá wa lọ́ra àǹtí Dúpẹ́ Jáyésinmi. Gbogbo tó bá wà nínú ìdílé yín, èṣù ò ní bàjẹ́. Àwọn ọmọ ìyá yín, àwọn ọmọ ẹ̀gbọ́n, máa dúró, gbogbo àwọn tó ń bínú, Ọlọ́run á pa ètò sí gbogbo nǹkan tó bá wà ńlẹ̀. Ṣé ẹlẹ́ni tó bá lè jáde, kó jáde lórí ìkànnì ní gbogbo atáyé, gbogbo ayé ni, tó bá sọ̀rọ̀, ẹ̀rù á máa bà yín. Irú àwọn ọ̀rọ̀ báyìí nínú interview tí ì ṣe pé bóyá já wà kéèyàn tó wá máa sọ orúkọ báyìí, àwọn family náà tó jáde tó sọ̀rọ̀, ẹ̀rù á tún máa bàyàn pé ibo ni ká kọjú sí. Ṣùgbọ́n àdúrà mi ni wípé àtọ̀tún àtòsì, gbogbo ìdílé Jáyésinmi ò ní bàjẹ́, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Mo gbà ládùúrà pé gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde tẹ̀ ń sọ̀rọ̀, àtẹ̀mọ́ ẹ̀gbọ́n àtẹ̀mọ́, Ọlọ́run bá mi gbé yín lórí sókè, ẹ̀ jẹ́ èèyàn. Torí tẹ́ ẹ bá jẹ́ èèyàn, ẹ ò ní máa sọ pé 52 acres of kìnìún kan. Bí mo ṣe wà yìí, thank you so much for the gift. Bí mo ṣe wà yìí, mi ò ro ẹnìkan bóyá mo fẹ́ jogún kìnìún kan nìkan, mi ì tiẹ̀ gbọ́ kan sí. Ọlọ́run máa ń ràn èèyàn lọ́wọ́ dé àárín kan níbi pé irú àwọn nǹkan kan ò tiẹ̀ ní jẹ́ lójúmọ́. Àdúrà mi pé kọ́lọ́run gbé yín lórí sókè, kẹ́ jẹ́ èèyàn láyé. Ọlọ́run tí ò sì pa yín kò ní pa yín lẹ́kún, kò ní pa àǹtí Dúpẹ́ náà, kò ní pa àwọn ọmọ yín. Àǹtí Dúpẹ́, ẹ má máa sọ pé ẹ bímọ mọ́.
Rí gbọ́ ni wípé ìwọ arábìnrin yìí kò yá góòlù lọ́wọ́ Sister Eni, tó sì jẹ́ wípé góòlù tó yá yìí, wọ́n lò tí ì dá a padà. Alẹ́ ìjì ni o, òun la ṣe pè ní sífù, alẹ́ ìjì ni o. Wọ́n ní ò dá a padà, tí ilé ẹjọ́ yìí sì fi ìdí ẹ̀ múlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n gan sọ jáde tí gbogbo wa fi ti ara wa gbọ́, voice notes. Tó sọ wípé góòlù sọnù. Èyí tó tiẹ̀ kọ́kọ́ yà wá lẹ́nu ni wípé arábìnrin náà wá sọ́tẹ́ẹ̀lì, nígbà tó wá jáde ló wá rí góòlù mọ́. Ó wá rò bí òun ló gbé, ó wá ti rò pé bóyá ó ti mú lọ, pé àwọn tiẹ̀ ti mú lọ, bóyá lẹ́yìn oṣù 2 ló tó gbé. Ìyẹn ya ilé ẹjọ́ ìlẹ́nu gidigidi gan. Irú àwọn àlàyé ọ̀rọ̀ yẹn. Arábìnrin Arámidé Arasho Alian, God bless you. A tún wá rí wípé ibi tá a ti pákéjì ọ̀rọ̀ ẹ pé àlẹ́ẹ̀jì ni o, àlẹ́ẹ̀jì ni o, ìwọ náà bá tún jáde síta, ló bá fìdí ẹ̀ rinlẹ̀, ló fìdí ẹ̀ múlẹ̀ fún gbogbo ènìyàn pé góòlù sọnù. Ṣùgbọ́n ó sì máa wá nǹkan ṣe sí. Lẹ́yìn tí adájọ́ àgbà ti rí bí gbogbo àwọn ọ̀rọ̀ ṣe ń ṣe gbàás gbòós gbòós gbàás lọ́tún àti lósì lórí ìkànnì yìí. Àkọ́kọ́, a rí wípé àwọn kan ti tún jáde, a ti rí ẹnìkan lára àwọn tó ti gbéṣẹ́ fún ẹ tí arábìnrin yìí sọ wípé òun fagilé, wípé òun ò fẹ́ ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú arábìnrin Àrà ṣò, pé kó o tiẹ̀ mọ́ wá. Mọ́mí Abọ́sẹ̀dé Táíwò, God bless you ma, pé kó o má tiẹ̀ wá. Síbi ìnáwó, pé kódà tó wà táṣọ aṣọ ẹbí pò ń bù ọ́. Ṣé bẹ́ẹ̀ lórí lóòótọ́? Àbí àtẹ̀ránṣẹ́ tá a rí yẹn, ṣé kìí ṣe wípé àwọn kan ló lọ rèé dọ́kítọ̀ ẹ̀ tó dọ́gbọ́n sí i pé láti máa fi, àbí bóyá fún ìbanilórúkọ jẹ́, kò tiẹ̀ ní bá a ṣe máa sọ. Ṣé lóòótọ́ lẹnìkan gbéṣẹ́ fún ẹ tó dẹ̀ send irú message yẹn? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, arábìnrin Àrà, ọ̀rọ̀ rẹ ti wá tó àpérò fọmọ olówó. Wòmí nínú ẹjọ́ tá a wà yìí, lórí ìkànnì tá a wà yìí tá à ń pè ní Ìyálájé Courtroom, àwọn òkè ń parọ́ fún yàn, àwa ń sọjú abẹ ní kò ní. Bọ́rọ̀ bá ṣe rí gangan la ṣe máa sọ. Àwíkòǹkò lójú ọ̀rọ̀ lọ́run. Ẹ dákun, bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni ó fi wá ṣe? Arábìnrin Àrà, a gbọ́ wípé nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹlẹ́ẹ̀kì í ṣo ní fake life, torí mo rí pé àwọn kan sọ pé fake life, fake life, fake life, fake life. Ó ga o. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ń bẹ lórí ìkànnì yìí, ẹ̀yin lẹ́fà táwọn èèyàn fi ń ganu sí ọ̀rọ̀ yín o. Ó yẹ kẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ẹni ọ̀rọ̀ tó bá ti wà lórí social media, ẹ má blame ẹnikẹ́ni tó bá dá sí i. Ẹni tí kò bá ti fẹ́ kọ́ máa ráyé ó drag òun kí wọ́n gbọ́rọ̀ wá sórí social media, ẹ jẹ́ kóun náà ṣọ́wọ́ àwù níta.
Lóòótọ́ la mọ̀ pé kò sí tuntun lábẹ́ ọ̀run o, kò sí tójú òrírí, kò sí sí ní tí ò gbọ́ rí. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan wà téèyàn máa gbé tí ó sì máa kọ àwọn èèyàn ní ààhín pé àkílódé. Àkọ́kọ́ ni wípé ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé lóòótọ́ ló yá góòlù. Èmi ò gẹ́gẹ́ bí adájọ́ àgbà, personally, mo kórìíra kéèyàn mọ ìyá nǹkan. Ṣe bí olóhùn cover event ni, ṣe ó tún wá ó fẹ́ máa múra jọ nínàwó lọ ni? Òun lọ cover event, onínáwó tó fẹ́ ṣènáwó, òun nìnáwó kàn. Èwo lógun abọ́nìnáwó palẹ̀ mọ́ títí ẹ̀ tí wọ́n á gara ju onínáwó gan lọ. Ẹ jẹ́ káwọn jẹ́ dàmí kẹ́ ẹ máa fèyí kẹ́ ẹ máa fi ṣe òdiwọ̀n ayé yín wípé ìǹtẹ́ ẹ bá ní, ẹ jẹ́ kó máa jọ yín lójú. Ìǹtẹ́ ẹ bá ní, ẹ jẹ́ kó máa tẹ́ yín lọ́rùn. Ẹlòmíì nínú àwọn obìnrin kan, àwọn jẹ́dà mi kan wà tó jẹ́ wípé wọn ò rí ní ọkọ gbé, pé nítorí wípé wọ́n fẹ́ bẹ́gbẹ́, pé wọ́n fẹ́ bẹ́gbẹ́ mu, tí wọ́n fẹ́ fi bùkátà pọ̀ ọkọ, tí expensive wọn, tí wọ́n pé expectation wọn ti high jù, ló mú kóbìnrin ní ìkúrò ní ọkọ. Ọmọ salary ọkọ, ọmọ iye tó ń gbà, ó wà máa gbé ìnáwó dé ní gbogbo ìgbà. Èyí tẹ́ ń ṣerú ẹ̀, ẹ mọ́ra yín, ẹ lọ jáwọ́ kọ́nà kó fi wá ṣẹ̀sìn, kó má di pé wọ́n gbọ́rọ̀ sí nínú padà wá sórí ìkànnì táwa yìí. Èwo la bọ́lọ́dẹ expand ẹ̀ ọmọ náà? Rosemary, God bless you. Abọ́lọ́dẹ fẹ́ lójú. I'm highly disappointed in you. Yóò bá ní ohun tí ò dá kò lórúkọ méjì, kò dá ní jẹ́. Èyí tó ṣe tó wá fi complicate issues yẹn, tó tiẹ̀ wá fi escalate ẹ̀ ní pé o tún wá jáde. Kí ló jáde? Gbogbo ọ̀rọ̀ tó jáde tó wá sọ, ó ń wùwà aláìlójútì. Why coming out? Ta ni fẹ́ máa ṣàlàyé fún tó wá ó jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ kíní kan ṣe gbá kan irú ta sórí lórí social media yìí? Yẹ kó tiẹ̀ ọkọ lọ forí pamọ́ ná, pé kátẹ́gùn ọ̀rọ̀ yìí kò fẹ́, because the more tó o bá fi jáde, tó o bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó o bá sọ, ò lè ní káyé má gbẹnu sí, kó má ganu sí, kó má analyse ẹ̀ fún ẹ, wá padà sọ kí ló jáde fún, kí ló jáde fún, kí ló sọ, kí ló ń ṣàlàyé ọ̀rọ̀ fún. Ẹ wọ́n sọ pé o ta góòlù, tó bá yẹ pé wọn ò bá tà á, òun fèpè balẹ̀. Ọ̀yá góòlù àbó ọ̀yá góòlù? Góòlù ò dá padà àbí o ti dá padà? Ìyí tí wọ́n bí tó máa ráyè bí ẹ kọ́ ló jáde ló wá sọ lórí ìkànnì tó fi jáde ni. I was expecting nígbà tó tiẹ̀ jáde, o fẹ́ sọ pé tọ̀, mo ti rí góòlù yẹn, mo fẹ́ dá padà fáǹtì ẹni o. Ó jáde kó o wá jáde wá ní wọ́n sọ pé o ti tà. Ṣé ìyẹn ṣé ọ̀yẹ́ ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ni? Àní wọ́n ní o gbé góòlù lẹ̀, ò tí dá góòlù padà. Níbo ni góòlù wà was the answer you are supposed láti wá give, láti wá sọ fáwọn èèyàn. Ibi tí góòlù wọlé sí rèé, mo ti rí góòlù yẹn, mo ti ṣetán àti dánwò góòlù padà. Mo ti béèrè lọ́wọ́ lágbájá pé èló ni gold yẹn worth. Wọ́n ti ní oye kọ́bọ̀ báyìí ló worth, then I am ready to pay àtúnú to pay her cash or payment plan ló fẹ́ make fún wọn ni pé ok, gold yẹn, oye báyìí ló bá wá, $2,000 ni mo ṣe máa san fún yín lélẹ́yìí. Ó wá jáde, ó sọ story mi ẹ, àwọn tó sọ wípé wọ́n ní wọ́n ti tà á dáadáa ló sọ pé ó tà á. Wọ́n ní àná wọ́n ní góòlù wà lọ́wọ́ ẹ̀, ò dá padà. Wọ́n lọ yá gold, ò lè ó lè wọ́n lè gbogbo fún yóò ti jáde, ti fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú òótọ́ ló yá gold. Ṣé kò yẹ kójú tí ẹ̀ kó yá nǹkan? Báwo ló ṣe máa lọ sí party? Báwo ló ṣe máa feel nígbà tó bá dé party, tó ṣe tó wọṣọ onínáwó, tó pè é sóde abúlé expand ẹ̀, tó wá gbé góòlù orí góòlù tó lọ gbé sọ́rùn? Ìyí tó máa ń ṣẹlẹ̀ nìyẹn tó bá ti yá nǹkan oní nǹkan. Irú ẹ̀sìn tó máa ń tẹ̀lé rẹ̀, tó o bá ti jẹ́ pé nǹkan títí ẹ kó tẹ́ ẹ lọ́rùn, kó jọ ẹ lójú.
Ìtọ́ ní tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, òun ló máa ń mú ẹ̀sìn àtàbùkù wá. Bìkọ́ ká ní pé wọ́n ló ní nǹkan ẹ̀sìn tó bá sọnù sí i, òfin ẹni iṣẹ́ lómi láyé òfin bọ́ sí òfin ẹni mọ́ ń gbé ohun tẹ̀lé mọ́sàn kankan. O lè mọ wẹ́ni tí òun ní epo tó máa tálẹ̀, wọ́n tó bá ti ta epo sílẹ̀, wọ́n máa ń rí gold, wọ́n máa rí tó bá sọnù. Àbí òfin ẹni ẹsẹ̀ lómi ní tó wáyé pé wọ́n ló ní. Ìgbà tó mọ̀ pé ó yá nǹkan, irú ta ní fọwọ́ létí báyìí tí fọwọ́ mọ́rùn jó nú ju pàtí kọ́ ní kí ló dé pé ní mọ̀mọ́ ìyá ni kò mọ̀ gbọ́dọ̀ jábọ̀, kó mọ̀ fọwọ́ sétí báyìí, kó mọ̀ fọwọ́ mú ọ̀rùn dání pé kí ní yóò mọ̀ gbọ́dọ̀ sọnù. Wọ́n ò ní sáà ìjọ ní jó tí ó mọ̀ ṣe báyìí, tí ó mọ̀ ṣe báyìí, gbàgbàgbàgbà mọ́lẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀ tó. Wọ́n ní kí ló dé à kí ní yóò mọ̀ gbọ́dọ̀ jábọ̀ mọ̀ ni mo mọ̀ ìyá mọ̀ ni. Òun yá nǹkan ní nǹkan, as big as you are. Mo ti ẹ̀fẹ́ béèrè ẹjọ́ ẹ̀yin tèmi, ṣé wọ́n máa ń rent ẹ̀? Nítorí ọ̀rọ̀ yíyá yẹn, ṣé èèyàn kò wọ́n sọ pé yá mi ní gold, mo fẹ́ wọ̀ lọ ni? Ó rẹ̀ pé ẹni yẹn náà fi ṣe business ni, ṣé ó ń gbowó lórí ẹ̀ ní? Ẹjọ́, ẹ dá mi lóhùn, torí wọ́n ní wọ́n yá yẹn. Mo fẹ́ kó ṣàlàyé ẹ̀ dáadáa, mo fẹ́ mo ń wẹ́ni tó máa yànnà náà ẹ̀ dáadáa fún mi. Ṣé wọ́n rent ẹ̀ ní? Ọ̀tọ̀ ni pé mo yá nǹkan lọ́wọ́ èèyàn, èèyàn fẹ́ party ṣe party ṣe kó ló rent àga, aṣàsanwó bẹ̀ bọ̀. Ṣé ó fowó rent ẹ̀? Because nǹkan tá a kò gbọ́ ni pé ẹ ó send owó tó fi mail ẹ̀ bọ̀. Ṣé wọ́n máa fowó, ṣé àǹtí yẹn náà ṣe Burundi fi gold rent ni? Irú àǹtí yẹn gan pàápàá bí kó tún jẹ́ kí n máa béèrè ọ̀rọ̀ rẹ̀ òye ni ọ̀rọ̀ wọn dìsíkọ́ wọn ara wọn. Wọ́n ní kan ti kọ́kọ́ sọnù, kò tí ì dá padà, ó tún wá gbà míì. Ah, sister mi Ìyábọ̀dé Oge Rojú Musa, God bless you ma, thanks for joining us. Ó gbà kan, kò tí ì dá padà torí kò tí ì yé mi. Ó gbà kan, kò tí ó ti sọnù, kò tí ì dá padà fún àǹtí ẹnì. Àǹtí ẹnì ẹ̀ sáàpù o. Hi sweetheart, how are you? Báwo ni training? Okay, you're welcome. Ó gbà kan, kò tí ì dá padà, ó tún wá yáṣẹ́, ó tún gbà míì. Èmi fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé bureau gold lẹ́yìn ṣe ni? Táwọn bureau gold ní ẹja mọ́ o, kálẹ̀ máa ní sí advertisement rẹ̀, ká bá yín polówó pẹ̀tọ̀ ìpolówó ọjà làgúnmọ̀ owó. Àwọn kan fi gold rent lówó tí ò ga jara lọ. Ó yẹ ká ẹ jẹ́ ká mọ̀, ká kó àwọn èèyàn síta kó àwọn rent ẹ̀ lọ́dọ̀ yín, because I don't understand. Ẹ jẹ́ ká mọ̀ sárábìnrin yẹn ṣe bureau gold tó àwọn èèyàn dá nǹkan ẹ̀sán yẹn. Ẹlòmíì wà gbèsè tó kọ́kọ́ ẹ̀ sí nìyẹn. I want to buy gold, I want to buy. I was telling someone nígbà tó wà tọkọ ẹ̀já tó gbẹ́jọ́ wá bá mi, òun fẹ́ ra gold, ọkọ òun kí ló fàjà? Àìnítẹ̀lọ́rùn ni. Ó jó sórí ẹ̀mí ọkọ ẹ̀ báyìí pé òun ló ní party, party tó máa ṣe, òun gbọ́dọ̀ ra gold ni. Ọkọ ẹ̀ lóun ò ní gold, òun ló máa ṣe birthday fún, òun máa ṣe gbé, òun máa ṣàǹkó, òun lówó gold. Nígbà tó pàjá wọ́n pè mí, àwọn cases kan wà tẹ́ pé a máa ń dá sí behind the close door, behind the camera, tá à ní gbé wá, ṣùgbọ́n àkọ́ máa fi ṣe ìdíwọ̀n ayé, a máa fi máa mú wá gẹ́gẹ́ bí lesson, bí ẹ̀kọ́ fáwọn èèyàn wa láti máa fi ṣòdiwọ̀n ayé wọn. Ìyàwó ta púpọ̀ fẹ́ ra gold. Ìgbà tó kú ẹ̀mí àti woman yẹn, mo sọ fún ẹ pẹ̀lẹ́, má dá nǹkan kan aṣáájú ń sọ̀rọ̀. Mo ní àǹtí, àwọn ọmọ yín kọ́ ló wà ṣé àwọn ọmọ yín tí ó ní àwọn ọmọ mo ṣé àwọn yín ti wà ní yunifásitì? Ní àwọn ṣẹ̀ṣẹ̀ múra náà ní o, ìkan kan WAEC lọ́wọ́, ìkan wà ní SS bí SS1 àbí SS kó ṣà ń sọ. Mo ní àǹtí, mo ní ẹni tó bá ń tọ́jú ọmọ, ẹni tó bá ń tọ́mọ lọ́wọ́, tó fẹ́ jèrè ọmọ, àbí tó bá fẹ́ jèrè ọmọ, ṣẹni táyé gold bá yọ, tó bá rà, o lè sọ pé o fi de nǹkan mọ́lẹ̀. Ṣùgbọ́n gbàdé pé management ẹ̀yin àtọkọ yín tẹ́jọ wà yẹn, tó bá ń tọ́jú ọmọ lọ́wọ́, mo ní kì í lo gold. Àǹtí, ìlú gold kan ló yẹ ká máa lé wáyé tẹ́ ẹ̀ ṣe máa lé admission ọmọ yín for now. Mo ní gold kan ló yẹ kẹ́ lé, ẹ lọ lé admission ọmọ yín. Ṣe láwọn ọmọ yìí, tẹ́ ẹ bá tọ́ wọn dáadáa, ètò ju gold lọ, mo ní wàrà fún yín. Ọmọ ju gold lọ, ẹ lọ tọ́jú àwọn ọmọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yín ó yàrá. Òun fẹ́ rà á, òun fẹ́ di nǹkan mọ́lẹ̀ ní. Mo ní ẹ má ti di nǹkan mọ́lẹ̀ mọ́. Ọkọ yín tí ntọ́kọ yín sọ yẹn, èmi fọwọ́ sí. Wáyé tẹ́ fẹ́ ra gold, tẹ́ fẹ́ rán ọmọ lọ sí public university, tó ti ọkọ dẹ̀ sọ pé òun fẹ́ kọ́ ọmọ lọ sí private university torí wọn ò ní máa strike, wọn ò ní máa strike. Owó tó wà lọ́wọ́ òun, admission wọn lòun fẹ́ fi ṣọmọ yẹn lọ sí school. Òun ti lọ ra form, òun ti lọ gba form. Ṣé tó wá ní pé kọ́ wọ́n wọlé sìn kó máa fọwọ́ rárá, òun ò lè ra gold. Obìnrin mi ò lójú tí obìnrin yẹn ń sunkún, ó ń sunkún torí pé mo ní mo tún rò ní ọkàn mi pé aṣọ orí obìnrin ìpín àbí kò gbádùn ni.
Ẹ wá rí pé àwọn ọ̀rẹ́ mi, èmi àtàwọn ọ̀rẹ́ mi la fẹ́ rà, àfẹ́ jó wọlé, èmi àtàwọn ọ̀rẹ́ mi, tá ní jó wèrè, tá ní jó wèrè tẹ́ jó wọlé pẹ̀lú àwọn ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ yẹn, gómìnà wọ̀, ẹ wà kọ́ mú dáyà, ẹ wà mọ́ ẹ ṣakọ ìnáwó ọjọ́ kan. Ẹ bá ti wá ṣakọ tán, ìgbésí ayé àwọn yóò máa, ìgbésí ayé àwọn ọmọ yẹn wá máa polúkúlù mùsùn. Bọ́kọ ẹ̀gán bá lóun fẹ́ máa náwó lavish, ìwọ tó jẹ́ ìyàwó lóye kó máa sọ pé, ah, ẹjọ́ ẹjọ́ kọ́ ọmọ lágbájá, àwọn tí wọ sí school, kọ́mọ mi náà wọ sí school, kọ́mọ mi náà lọ school. Ṣe báwọn èèyàn àwọn kan rán mọ́ wá lóyìnbó wá kàwé? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn kan láti wọ́n wà Nàìjíríà, ọmọ wọn ti ó ti rí admission ní Canada, ó rí admission ní US, ó rí ibùdó máa lọ bẹ̀ lọ kàwé, wọ́n dẹ̀ fún ṣòkòtò gidi pé ọmọ ìgbọ́dọ̀ jẹ́ èèyàn. Ẹ wá wà nínú kẹ wá gbé ohun ayé mọ́ra. Èlò náà ta costume tí wàá fi costume $60 tí wàá gbé sára, tí gbogbo ayé máa jẹ wọ́n bá sí pé àkọ́mọ ọmọ ọlọ́dún báyìí, ọ̀rọ̀ àrùn mi ni òòrí pàápàá tí wọ́n máa wẹ̀ pẹ̀lú costume tó bá wọ̀ tẹ́pẹ́ wà tó fine bẹ́ẹ̀, wọ́n tún wọ́n máa jí ẹ̀wọ̀n bí tí wọ́n wà lánàá. Àwọn tó wà ní party yẹn, wọ́n kúkú mọ̀. Àwọn èèyàn tó bá mi ya picture ni ìyá alájẹ, ìyá alájẹ, ìyá alájẹ, ìyá alájẹ pẹ̀lú costume mi. Mi ò wọ góòlù, èmi náà wá fakọ sí. Mo tún wá ṣe kéré kan tán, àǹkárá yìí mo tún wá wọ̀. Ṣé ni mo ṣe wé gèlè mi? Gèlè tí mo style tí mo wé yẹn wà láì kó gba one minute. Yóò dáa fún ẹ̀yin tẹ́ ń kọ́ wa ní gèlè lórí social media, ayé yóò ní bàjẹ́. Ẹ ṣé gan. Màmá kan ló ń yó gèlè yìí, kò pé one minute. Mo kàn fojú gan ní ẹ̀ báyìí, mo ní màá try ẹ̀ pẹ̀lú àǹkárá. Àǹkárá yẹn tí a ti ń gbé mi nínú pink náà dẹ̀ wà lára aṣọ tó ní wọ́n mú ní irọ́. Àǹkárá mi wọ léèsì, àǹkárá mo fẹ́ wọ̀. Èmi ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn kí ni so wọ́n ní native ní káwọ̀ níbẹ̀ náà ni. I was okay. Kí lẹ̀ ń dára yín láàmú sí? Bó là ń lọ táàrọ̀ kọ́? For real, mo expect obìnrin yẹn kó tiẹ̀ feel remorseful pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Arábìnrin, ó yẹ kó o dọwọ́ bójú. Èèyàn máa ń ní tìjú ni. Kò yẹ kó o jáde wá máa gbogbo, kò yẹ kó o jáde, ó yẹ kó o tiẹ̀ kọ́ kúrò lórí social media for now, kátẹ́kùn fẹ́ sílẹ̀ so that ayé ò ní sọ nǹkan kan mọ́. Irú ìgbà mi ò fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀, but for the fact pé o jáde síta tó tún sọ̀rọ̀, kí ló jáde sọ̀rọ̀ sí? Ìwà tó wù ní ẹ, ìwà tó gbẹnu tán, ìwà tí ò dá ni. Ó disgrace àwọn obìnrin. Àwọn èèyàn máa sọ́nsìn tó máa rúbìnrin kan tó ṣe pàmò náà, àbútí ẹ̀ tó lọ àbí ìwọ ìfẹ́ wọn ò pẹ́ fèèyàn, wọn ò pẹ́ fèèyàn tani, wọ́n máa fèèyàn dáṣà, fèèyàn dáṣà. Ah, máa ra kéńgé. Ah, ṣé iṣẹ́ àwọn ará orí bóyá wọn bóyá rà ní gold yẹn, bóyá rà ní costume yẹn o, tó bá ti ń sọ báyẹn, wọ́n ti ń sọ pé ṣẹ́ni yẹn yá ni. Àwọn èèyàn dẹ̀ ti máa ń sọ tipẹ́ wípé like boroboro, madam, kí lè rí, kí lè fẹ́ rí gbàgbé mọ́ boroboro? Ìgbésí ayé boroboro kì í ṣe tó dáa. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ lo gold, tẹ́ bá tiẹ̀ lówó, tẹ́ bá ti file tax, ẹ lọ ra gold náà. Kò sí nǹkan tẹ́yẹ̀ bá fẹ́ rà. Mo ṣe wáyé sí, tí bá fẹ́ ná ₦10 million, pé mo ní nǹkan fẹ́ ná 10 million, mo fẹ́ ná 15 million, tí bá ti budget ó pé, tí bá ti fẹ́ file tax, mo máa rí. Àwọn kókó àtẹ́lẹ́ ṣe tẹ́ pé ẹ má lè pe gold priority yín ni. Ẹ máa save owó kẹ máa rà, ẹ má yà kó ní nǹkan mọ́, ẹ sì pọ̀. Mo bẹ̀ yín nítorí ìtọ́ náà, ẹ tún lọ gbáko. Wọ́n ní ẹ yá gold, ẹ dá gold padà láti ìgbà tẹ́ ẹ ti ya títí dì sí yìí. Ẹ jáde ẹlẹ́ tó bá sọ pé ẹ tà fún ẹ ṣe pé ṣé yẹn ní kẹ́ ẹ sọ ni, àbí kẹ́ jáde kẹ́ ẹ sọ bí tí gold bá wà, àbí kẹ́ jáde pé payment plan ti wà, àbí ẹ jáde pé mo ti rí gold yẹn, níbo ni gold wọlé sí? Ẹ jáde, ẹ ní explanation, ẹ mọ̀ bó ṣe rìn. Ṣé gold set ó lè disappear báyẹn? Ṣé gold ti lápá, tó ti lẹ́sẹ̀, ó ti ní ìyẹ́ tó ti ń fò kiri ni? Madam, ẹjọ́ torí tó náà, mi gbọ́dọ̀ parọ́ fún yín o. Ìwà tẹ́ wù yẹn, ó kù díẹ̀ káàtó.